Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ọ̀run, ẹ bá wa sọ̀rọ̀. Níbí látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run, wá sọ̀rọ̀ rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Lórí àkòrí gbòòrò tí à ń bá bọ̀ náà ni a ṣì wà, àìmọ̀ Ọlọ́run olórí àrùn, títòní yóò máa jẹ́ apá 24, part 24, nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23, tó ní: "Nítorí bí mo ti ń kọjá lọ, tí mo wo wọn nì tí ẹ̀yin sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí: Fún Ọlọ́run àìmọ̀. Jẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín." Bẹ́ẹ̀ náà ni a tún wo ìwé ìhìnrere Jòhánù orí 4 ẹsẹ̀ 22, tí Jésù fi ń bá ọmọbìnrin ní sọ̀rọ̀ létí kànga, obìnrin ará Samaria. Jésù sọ̀rọ̀ nínú ẹsẹ̀ 22, ẹ máa gbọ́. Ó ní: "Ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀, àwa ń sin ohun tí àwa mọ̀, nítorí ìgbàlà ti ọ̀dọ̀ àwọn Júù wá." Bẹ́ẹ̀ náà láti wo ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 18 bákan náà, John 1:18. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà bàbá, òun náà ni ó fi hàn. Àyànfẹ́, lónìí tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ jù ní wípé kí ni wọ́n fi hàn ọ́, tàbí ta ni wọ́n fi hàn ọ́ gan-an? Irú Ọlọ́run wo gan-an ni wọ́n fi hàn ọ́? Torí àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni. Púpọ̀ àwọn èèyàn sì rèé ni wọ́n ń ṣàìsàn yìí láìmọ̀. Mẹ́bí àwọn ilé ìbò àti ẹ̀ máa sọ wípé ignorance is a disease, pé ohun téèyàn ò bá mọ̀ pé àìsàn mọ́ ni, torí wípé ó léwu púpọ̀. Àwọn kan wà tó jẹ́ wípé Ọlọ́run tí wọ́n fi hàn wọ́n, ní tí wọ́n fi hàn wọ́n náà gbà pọ̀ Ọlọ́run ni. Ní tí wọ́n fi hàn ẹlòmíì ń ló tẹra mọ́, tí ó sì mọ̀ pé kì í ṣojúlówó Ọlọ́run. Ẹlòmíì nínú àwọn Kìrìsìtẹ́nì tí à ń rí lónìí ni ó jẹ́ wípé irú Jésù tí wọ́n polówó ẹ̀ fún wọn gan ní kì í ṣe Jésù Kristi ti Násárẹ́tì. Ń ló jẹ́ wípé Jésù tí wọ́n fi hàn ẹlòmíì kì í máa ṣe Jésù Olùgbàlà. Jésù tí wọ́n fi hàn ẹlòmíì kì í máa ṣe Jésù ọmọ Ọlọ́run. Mẹ́bí àti ẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ Jésù tí wọ́n pera wọn ní Jésù láti inú ìwé mímọ́ gan wá. Púpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè ní Jésù. A ti rí àwọn Jésù láyé ìgbà tiwa yìí. A ti gbúrò Jésù òyìnbó rí. A sì ti gbọ́ rò pé ẹnìkan pera rẹ̀ ní Jésù ti Agége. Púpọ̀ àwọn ènìyàn ni wọ́n pera wọn lórúkọ tí wọn kò jẹ́, mẹ́bí orúkọ tó bá wọ ọmọ lọ́mọ ń jẹ́ lẹ́yìn odi. Ṣùgbọ́n ìbéèrè mi lónìí ní orí àkòrí àìmọ̀ Ọlọ́run olórí àrùn, òun ni wípé irú Jésù wo gan-an fi hàn ọ́? Ǹjẹ́ o dá Jésù ọ̀hún mọ̀? Ǹjẹ́ o rí Jésù ọ̀hún? Irú Ọlọ́run wo gan-an lẹ̀sìn rẹ̀ fi hàn ọ́? Torí kò fẹ́ẹ̀ sí ẹ̀dá kan láyé tí ò ní ẹ̀sìn kan tàbí òmíràn tó ń sìn. Agbọ́tàn àwọn kan tí wọ́n sọ wípé kò tí ẹ̀ sọ Ọlọ́run, táwọn ò gbàgbọ́ nínú Ọlọ́run. Ṣùgbọ́n bí wọ́n ti sọ pé wọ́n gbàgbọ́ tó ọ̀hún, wọ́n sì ní àwọn abẹ́ ibì kan náà tí wọ́n máa ń gọ́ ọ́ sí. Ẹni ò bá sin lọ́hùn, àyànfẹ́, kò sóhun mìíràn tí ó sìn tó ju Sàtánì lọ. Ẹni tí ò bá ti dúró nípò tọlọ́hun, ipò Sàtánì ni ó wà. Bí àwọn bàbá wa nú gbàgbọ́ sọ wípé ẹni tí ó bá kọ̀ tó lóun ò ní sin lọ́hùn, wọn lóríṣà tí ò tọ́lọ́hun ni ó máa sìn. Ìbéèrè mi lónìí ni wípé kí ni wọ́n fi hàn ọ́ gan-an? Ta ni wọ́n polówó rẹ̀ fún ọ gan-an? Ta ni wọ́n wàásù rẹ̀ fún ọ? A máa ráwọn oníwàásù láyé ìsinsìnyí tó jẹ́ wípé ara wọn ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wọ́n kọ̀ láti fi Jésù hàn fáwọn èèyàn. Wọn ò tilẹ̀ wàásù Jésù tààrà. Wọn ò sọ ẹni tí Jésù ń jẹ́ fáwọn èèyàn. Ìpolówó ọjà là ń gbọ́ lórí ẹ̀rọ móhùnmáwòrán. Ìpolówó ọjà là ń gbọ́ lórí àwọn ẹ̀rọ agbágbé rédíò. Àtilẹ̀ gbọ́ ìhìnrere Jésù lójúlówó mọ́. Wọn ò tilẹ̀ fi Jésù hàn àwọn èèyàn bó ti rí gan. Kí ni wọ́n fi hàn ọ́? Kí ni wọ́n sọ nípa Jésù fún ọ? Ṣé wọ́n sọ ojúlówó Jésù fún ọ? Ǹjẹ́ wọ́n tiẹ̀ fi Jésù hàn tààràtààrà? Àbí wọ́n kàn sọ díẹ̀díẹ̀ àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan tí Jésù ń ṣe? Ṣé ń ṣe ìyún ni wọ́n polówó fún ọ? Ìpolówó tí wọ́n polówó fẹ́ lòmíì, tàbí ká sọ pé tí wọ́n fi hàn fẹ́ lòmíì, òun ni wípé Jésù máa ń fúnni lọ́mọ béèyàn bá nílò ọmọ. Ọmọ ni wọ́n sọ fẹ́lòmíì pé kó wá gbà lọ́wọ́ Jésù. Wọn ò bá sọ̀rọ̀ nípa ìgbàlà ọkàn rẹ̀. Ńgbòun sì gbọ́ ọmọ tán lọ́wọ́ Jésù ló bá bá tiẹ̀ lọ. Iṣẹ́ ni wọ́n polówó fẹ́lòmíì pé Jésù á máa fúnni. Ìgbà wọn délé ìjọsìn tán débi ìsọjí tádùá sì gbà, ẹni ẹlẹ́ni tó ríṣẹ́ tán ló bá bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ní ò bá wá mọ́. Kí ni wọ́n polówó fún ọ gan-an? Kí ni wọ́n fi hàn ọ́ gan-an? Ọ̀rọ̀ Jésù wo ni wọ́n sọ fún ọ gan-an? Irú Jésù wo náà fi hàn ọ́? Torí oríṣiríṣi Jésù làwọn èèyàn fi hàn yẹn o. Ǹjẹ́ wọ́n fojúlówó Jésù hàn ọ́? Ló jẹ́ nǹkan nínú ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 18 tó sọ wípé kò sẹ́ni tí ó rí Ọlọ́run rí. Torí pé àwọn èèyàn fẹ́ rí, àwọn èèyàn fẹ́ mọ Ọlọ́run, kò sì sẹ́sì kan tẹ́ẹ̀bí tí ò ní sọ pé Ọlọ́run ló ń gbé lọ́wọ́. Gbogbo wọn ni wọ́n máa lọ́gun Ọlọ́run tán tán tán. Gbogbo wọn ni wọ́n pera wọn léèyàn Ọlọ́run. Wọ́n sọ wípé Ọlọ́run làwa ń tẹ̀lé o. Wọ́n máa sọ wípé Ọlọ́run ni alákòóso ẹ̀sìn wa o. Ẹ̀sìn Ọlọ́run mà là ń ṣe o. Ṣùgbọ́n ìwé mímọ́ wípé kò sí ẹni tí ó rí Ọlọ́run rí. Mo sì mọ̀ pé gbogbo èèyàn ló ní ó agree lórí ọ̀rọ̀ yìí o. Ẹ lè bá ń bi bọ̀dá tí ń wò yín yẹn tàbí tí ń wò mí lọ́wọ́. Ẹ bá ń béèrè lọ́wọ́ arákùnrin tàbí arábìnrin tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín. Ẹ bí pé ǹjẹ́ o ti rọ́ Ọlọ́run rí? Mo mọ̀ pé ìdáhùn tí ó fún yín náà ni wípé rárá, n kò tí ì rí rí. Bíbélì sọ wípé kò sí ẹni tí ó rí Ọlọ́run rí. Ǹjẹ́ wá mọ̀ pé kò wá nira fún ènìyàn láti rí Ọlọ́run? Torí tó bá jẹ́ wípé kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ìbéèrè tó yẹ kó tẹ̀lé ni wípé ṣé kò ṣeé ṣe ni láti rí Ọlọ́run? Tàbí ká sọ wípé ǹjẹ́ Ọlọ́run tilẹ̀ jìnnà sí wa tá a fi lè rí? Is God far from us? Ṣé a lè rí? Ṣé ó jìnnà sí wa ni? Ṣé Ọlọ́run ò ṣe é rí ni? Ìwé mọ́ sọ wípé kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Ẹ wá gbọ́ ohun tó tẹ̀lé o. Ó ní ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà bàbá, òun náà ni yóò fi hàn fún wa. Ẹ mọ̀ wípé Ọlọ́run fẹ́ fira rẹ̀ hàn. Ọlọ́run fúnra ara rẹ̀ bí àti rí un, ó wá rọrùn fáwọn kan láti rí. Kò sẹ́ni tó fi ojú mọ́kànlù gànà ìrí Ọlọ́run rí. Kò sẹ́ni tó lè sọ wípé òun rí Ọlọ́run físíkálì, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fira rẹ̀ hàn. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run sì ń fira rẹ̀ hàn? Ó wá kù sọ́wọ́ àwọn tí wọ́n wá ṣe ọkàn wọn, tí wọ́n ṣe ọkàn wọn payá, àwọn tí wọ́n ṣe tán tí wọ́n sì fẹ́ rí Ọlọ́run. Ẹ rí wípé ńgbà tá a dé ìwé ìrere Jòhánù ní orí 14, nígbà tí Fílípì ń béèrè lọ́wọ́ Jésù pé kó fi bàbá òun náà hàn wá, bàbá tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ẹsẹ̀ 18 ní verse 18 chapter 1 nìyí, tí wọ́n wí pé ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà bàbá, pé òun náà ni ó fi hàn. Kò sí ẹni tí ó rí Ọlọ́run tá à ń pè ń bàbá òun rí o. Bàbá bàbá ayérayé, bàbá gbogbo ènìyàn, ẹlẹ́dàá gbogbo ènìyàn, ẹni tó jẹ́ fún bàbá fún wa, Ọlọ́run là ń po orúkọ rẹ̀. Kò sẹ́ni ó rí rí, ṣùgbọ́n ìwé mọ́ wípé ọmọ bíbí ọkàn àyà rẹ̀ ló fi hàn wá. Ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ lọ́kàn àyà rẹ̀, ó ní bàbá fi hàn wá. Bàbá yìí náà ni Fílípì wá ń béèrè lọ́wọ́ Jésù pé fi bàbá òun hàn fún wa nínú ìwé ìrere Jòhánù. Ẹ̀já wò ó, ìwé ìrere Jòhánù orí 14, kí á wo ẹsẹ̀ keje rẹ̀ sí ẹsẹ̀ kẹjọ. John chapter 14, kí á wo verse 8. Fílípì wí fún pé, Olúwa, fi bàbá náà hàn wá, ó sì tó fún wa. Bàbá tí a sọ wípé ó fi ọmọ bíbí ó kan ṣoṣo àyà rẹ̀ hàn wá yìí, bàbá òun ni Fílípì fẹ́ mọ̀. Jésù wá dá lóhùn, ẹ wò dáhùn ẹ̀. Jésù wí fún wípé bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì. Ẹni tí ó bá rí mi, ó ti rí bàbá. Ìwọ àti ṣe wípé fi bàbá hàn wá. Ẹ rí wípé a ti rí ìdáhùn sí ìbéèrè wípé ǹjẹ́ Ọlọ́run ò ṣe é rí? Ǹjẹ́ Ọlọ́run jìnnà sí wa? Ọlọ́run ò jìnnà sí wa o. Ọlọ́run fẹ́ á rí wọn o, ṣùgbọ́n ọ̀nà tí a gbà fi rí Ọlọ́run ń ló yàtọ̀ sí èrò ọ̀pọ̀lọpọ̀, ni ó yàtọ̀ sí pé a fẹ́ rí baba lórí ìgúnwà rẹ̀ pẹ̀lú ojú mọ́kànlù gànà. Ó ní àwòrán ọmọ bíbí ó kan àyà rẹ̀ ń ló ti fi hàn wá. Ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà baba, òun náà ni ó fi hàn. Ta ni bàbá ọ̀hún? Bàbá òun náà lẹni tó fi ra rẹ̀ hàn, ẹni àfihàn òun náà ní bàbá, kò yàtọ̀ síra wọn. Torí Jésù sọ wípé ẹni bá ti rí mi, ó ti rí bàbá. Mo wá ń béèrè lọ́wọ́ yín pé irú Jésù wo náà wá fi hàn ọ́? Tó bá jẹ́ wípé Jésù tí wọ́n fi hàn ọ́, tí Jésù ọ̀hún ò wá tó fún ọ ní bàbá, á jẹ́ pé kì í ṣe Jésù tí inú ìwé mímọ́ yìí ni wọ́n fi hàn ọ́.
Ṣé kìí ṣe Jésù kọjá ọ̀tá wàràwàrà ni wọ́n fi hàn ọ́? Ṣé kìí ṣe Jésù pé a tún gún àwọn nǹkan kan papọ̀, tá a dì papọ̀, tá a wá porúkọ Jésù sí, tá a gbélé yín lọ́wọ́ kẹ́ lọ rèé lò kó tó di pé yóò ṣiṣẹ́? Ṣé ń ṣe irú Jésù náà fi hàn yín o? Irú Jésù wo gan-an ni wọ́n fi hàn ọ́? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Áńdérù àti Fílípì wọ́n fi ojúlówó Jésù hàn tako bí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù òde òní? Àwọn ọ̀pọ̀lọpọ̀ oníwàásù òde òní, wọn ò rí Jésù lójúlówó fi hàn àwọn èèyàn o. Jésù tí wọ́n ń kéde rẹ̀ fáwọn èèyàn, Jésù tó tako Jésù inú ìwé mímọ́ ni, Jésù tó yàtọ̀ sí ní tí Bíbélì sọ̀rọ̀ nípa rẹ̀ ni. Ṣùgbọ́n Áńdérù òun Fílípì, àwọn máa fi ojúlówó Jésù hàn. Àwọn èèyàn kan wà tí ó jẹ́ wípé wọ́n dá Ọlọ́run yẹn mọ̀. Ohun àkọ́kọ́ tó mọ̀ rèé o, tó bá fẹ́ mọ Ọlọ́run, torí àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni. Mo sọ wípé ń bá ti mọ Jésù, ó mọ Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ bọ́ kúrò nínú àìsàn àìmọ̀ Ọlọ́run, torí wípé ìgbé ayé rẹ̀ yóò wu Ọlọ́run. Nípa báwo? Nípa kíkọ́ ẹ̀kọ́ Jésù, nípa wíwo àwòkọ́ṣe ìgbé ayé Jésù àti ṣíṣe àmúlò ìgbé ayé ọ̀hún. Ẹ̀ ń bá ti wá gbégbé ayé rẹ̀ tó fi Jésù ṣe àpẹẹrẹ, torí àpẹẹrẹ rere fún gbogbo ẹ̀dá ni. Ìgbé ayé tí Ọlọ́run fẹ́ kí gbogbo ènìyàn ó gbé ló sodo sínú ayé Jésù Olùgbàlà, ẹni tí a pè ní ọmọ aládé àlàáfíà, ẹni tó jẹ́ wípé irú ìfẹ́ tó fi hàn kò tí ì sírú ẹ̀dá bẹ́ẹ̀ láyé tó fi irú ìfẹ́ bẹ́ẹ̀ hàn, ẹni tí ó jọ̀wọ́ ẹ̀mí ara rẹ̀ lórí igi àgbélébù láti kú ikú oró kémi pẹ̀lú rẹ̀ tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ yìí, kí a bá lè là, kí a bá lè dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ká lè bọ́ kúrò lọ́wọ́ oró ikú àti oró ọ̀run àpáàdì, kémi pẹ̀lú rẹ̀ lè rí lédè sí ní ìkẹyìn, ká lè débi síbi ìsinmi ayérayé ní Jésù ṣe kú lórí igi àgbélébù o. Ìgbọ́n pa Jésù lórí igi àgbélébù, ẹ̀sùn wo ni wọ́n fi kàn án? Wọ́n mọ̀ fẹ̀sùn ìfipábánilòpọ̀ kàn án. Kì í máa ṣe pé Jésù jalè kó tó di pọ́n kàn mọ́gi àgbélébù, kó máa gba ìyàwó oníyàwó, kó máa lù jìbìtì, kó máa dáràn kankan. Ọ̀ràn èmi pẹ̀lú rẹ, ọ̀ràn tí gbogbo ènìyàn dá, bẹ̀rẹ̀ látòrí Ádámù baba ńlá wa àkọ́kọ́ títí dórí àwọn ọmọ míì tá a bí lọ́la, ọ̀ràn wọn, ẹ̀ṣẹ̀ wọn ni Jésù torí rẹ̀ kú o. Jésù ò kú nítorí ọ̀ràn ara rẹ̀, torí Jésù ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Àyànfẹ́, mo wà lórí pé irú Jésù wo ni wọ́n fi hàn ọ́ gan-an? Irú Jésù wo gan-an ni àwọn oníwàásù òde òní ń fi hàn àwọn èèyàn? Irú Jésù wo gan-an ni wọ́n wàásù rẹ̀ fún ọ? Ṣojúlówó Jésù ni, tàbí Jésù tí kàn máa ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nìkan ni wọ́n fi hàn ọ́? Ǹjẹ́ wọ́n fi Jésù hàn ọ́ tán pátápátá? Jesus who is fully God and who was fully man, ǹjẹ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ bẹ́ẹ̀? Jésù tó jẹ́ wípé bí ẹ bá pè é ní Ọlọ́run, déédéé ni, bí ẹ sì tún pè é ní ènìyàn, bẹ́ẹ̀ lórí, torí wípé ipò Ọlọ́run àti ipò ènìyàn méjèèjì ló dì mú. Ǹjẹ́ wọ́n ṣàlàyé rẹ̀ débẹ̀ fún ọ? Ǹjẹ́ wọ́n jẹ́ kí òye náà ó yé ọ débẹ̀? Ṣé kìí ṣe pé Jésù ti ẹ̀sìn ni wọ́n fi hàn ọ́? Tó bá jẹ́ wípé lábẹ́ ìṣàkóso ẹ̀sìn náà ti fi Jésù hàn ọ́, á jẹ́ wípé Jésù tán fi hàn ọ́, o ò tí ì rí kedere o. Á jẹ́ pé báyìí báyìí ló ṣì ń wò. Ọ̀rọ̀ rẹ̀ yóò wá dàbí ọkùnrin kan tí Jésù mú lára dá nínú ìwé mímọ́, tí ó jẹ́ afọ́jú, tí Jésù sọ wípé kó lajú rẹ̀ pé kí ló rí, tó lóun rí àwọn èèyàn tí wọ́n dàbí igi. Ó ríran ṣùgbọ́n kò ríran kedere o. Bó o lè yàn ṣe wá ń dàbí igi lójú ènìyàn? Ẹ mọ̀ wípé iṣẹ́ ìwòsàn rẹ̀ ò tí ì parí. Ẹ mọ̀ wípé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ojú àfọ́ ọ̀fọ̀ tán, ìjà ni máa dálẹ̀. Nígbà bá wá wọ àwọn èèyàn tó ní àwọn èèyàn dàbí igi, ẹ mọ̀ wípé ó ríran níwọ̀nba ni, kò tí ì ríran kedere. Tó bá jẹ́ pé lábẹ́ ìṣàkóso ẹ̀sìn náà ti fi Jésù hàn ọ́, á jẹ́ pé o kàn ríran díẹ̀ ni, o ò tí ì rí màálẹ̀ tán, o ò tí ì rí kedere. Torí wípé àwọn méjì kan wà tó ṣàmúlò rẹ̀ o, tí ó wúlò fún ọ lábẹ́ ẹ̀kọ́ yìí láti dá Jésù lójúlówó mọ̀. Àkọ́kọ́ ni wípé o ò ní tanra rẹ o. Tó o bá tí ì mọ Jésù, má mà tanra rẹ. Àyànfẹ́, má tanra rẹ o, torí pé Pétérù kò tanra rẹ̀, Tọ́másì kò tanra rẹ̀, Nàtáníẹ́lì kò tanra rẹ̀. Àwọn èèyàn bíi mẹ́ta ìlà wò gbé ayé wọn, torí wípé àwọn fẹ́ mọ̀ ọ́n. Ṣe mọ̀ wípé lọ́sẹ̀ tó kọjá mo wí fún yín wípé Pọ́ọ̀lù àpọ́stélì lẹ́ni tí ó ń ṣí àwọn ará Áténì tó ń ṣí wọn níyè nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 17 ẹsẹ̀ 23, pé nígbà tí mò ń kọjá lọ tí mò ń wo wọn ní tí ẹ̀yin sìn, pé orí pẹpẹ kan tí ẹ kọ àkọlé yìí sí ń tẹ́ pé ìpínlẹ̀ wípé fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ mọ̀ ọ́n ni Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn láì mọ̀?
Òun náà lèmi ń ròyìn rẹ̀ fún yín o. Òun mo fẹ́ ṣe lálàyé fún yín o. Ngbà wá déwé Fílípì orí 3 ẹsẹ̀ 10, mo sọ fún yín wípé Paul sọ wípé kí èmi kí ó lè mọ̀ ọ́n àti agbára àjíǹde rẹ̀. Ó ń tẹ̀síwájú nínú ìmọ̀ Kristi. Ó fẹ́ ríran kedere, kò fẹ́ kọ́rọ̀ tòun ó dàbí ọkùnrin tí a mú láradá díẹ̀ tí ò tí ì gbà mú láradá pátápátá, tó lóun rí àwọn èèyàn tí wọ́n dàbí igi. Kọ́rọ̀ rú àwọn tí wọ́n bá wà nípò ẹ̀sìn, bí ọ̀rọ̀ wọn ṣe rí nù o. Wọ́n ríran díẹ̀, ṣùgbọ́n wọn ò ríran kedere. Ìwọ̀nba díẹ̀ ni wọ́n mọ̀ nípa Jésù. Jésù ń fúnni lówó, ó ń fúnni níṣẹ́, ó ń fúnni lọ́mọ, ó máa ń wo nísàn. Bàbá gbàdúrà sí máa ń gbọ́, máa ń gbàdúrà wa. Tó bá jẹ́ yun nìkan ló mọ̀ nípa Jésù, á jẹ́ wípé ò tí ì ríran kedere. Tó bá sì jẹ́ wípé ní tí wọ́n sọ̀rọ̀ nípa tán sọ nípa Jésù fún ọ, òun ni wípé wòlíì ni, ìránṣẹ́ kan ni, á jẹ́ wípé ààbọ̀ ìmọ̀ ló tí ì ní nípa Jésù. Àìmọ̀ Ọlọ́run sì ló sì ń dà ọ́ láàmú. Olórí àrùn sì ni wọ́n ń pè é, kò lóko méjì, torí wípé ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ rí ó ju wòlíì lọ. Jesus is more than a prophet. Ó ní ẹni bá ti rí mi, ó ti rí baba. Kò sí wòlíì kan tó lè wí fún yín bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá ti rí mi, ẹ̀rọ Ọlọ́run. Kò sí wòlíì ọ̀hún. Wòlíì dúó, Ọlọ́run sì dúó. Ẹ̀mí àwọn wòlíì á máa ṣiṣẹ́ nínú àwọn wòlíì, torí ẹ̀mí Ọlọ́run ní ń gbénú àwọn wòlíì ṣiṣẹ́. Ṣùgbọ́n Jésù wí pé ẹ ń bá ti rí mi, ó ti rí baba. Kò wá yẹ kó yé yín gbangba gbangba pé eléyìí ju wòlíì lọ. Jòhánù onítẹ̀bọmi ó jẹ́rìí nípa rẹ̀, ó wí pé ẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó ní okùn bàtà ẹni tí n ò tó tú. Ńgbà Jòhánù onítẹ̀bọmi ó tún tẹ̀ wájú nípa ọ̀rọ̀ Jésù Olùgbàlà. Ṣe mọ̀ pé wòlíì ńlá ni Jòhánù onítẹ̀bọmi? Jésù gan tilẹ̀ testify sí, ó fọwọ́ rẹ̀ sọ̀yà pé bí àwọn wòlíì bá ń bẹ láyé, bí ẹ bá rí ìran wòlíì, ṣe rí ti Èlíjà yìí, tí à ń pè ní Jòhánù yìí, Jòhánù onítẹ̀bọmi, ó mà làmìlaka o, ó mà lókìkí o. In fact, èèyàn ńlá ni, wòlíì ńlá kan láàrin wọn ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi ọwọ́ Mósè sọ̀yà láàrin àwọn wòlíì kéékèèké, àwọn Míríámù, àwọn Áárónì, àwọn èèyàn Ọlọ́run tó kóra wọn jọ tí wọ́n sọ wípé ṣé Mósè nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ni? Ọlọ́run a máa bá wa náà sọ̀rọ̀. Ọlọ́run wí fún ọ wípé bí wòlíì bá ń bẹ láàrin yín, bí ẹ bá tilẹ̀ ní wòlíì tẹpẹ́ra yín wòlíì, lójú ìran tàbí lójú àlá ni mo máa ń gbà bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣe rí Mósè yìí, òun yàtọ̀ gédégbé, torí nífẹ̀ẹ́nukoni lẹ́nu, ní ìfojúkojú báyìí lèmi pẹ̀lú rẹ̀ máa ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni Jésù sọ̀rọ̀ nípa Jòhánù onítẹ̀bọmi. Ṣé ẹ sì gbàgbé pé àwọn méjèèjì yìí ni wọ́n fi ara hàn Jésù níbi ìpaláradà Jésù? Mósè dúó, Èlíjà náà dúó, ṣùgbọ́n àwọn méjèèjì ni wọ́n padà yàgò tó kù Jésù nìkan. Ìyún ni wípé ó ju wòlíì lọ. A rí wòlíì Mósè tó dúó, a rí wòlíì Èlíjà tó dúó tán wá ń bá Jésù sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó dá àárín kan, àwọn wòlíì méjèèjì wọ́n máa lọ, torí wípé wọ́n mọ̀ pọ̀gá wọn làwọn ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Ṣé irú wọ́n ti fi Jésù hàn ọ́ dápẹrẹ wọn? Ṣé ti fi Jésù hàn ọ́ débi tí mò ń ṣàlàyé yìí? Torí wípé ó ju wòlíì lọ. Àkọ́kọ́ ni pé ò ní tanra rẹ, torí tó bá sì ń fojú wòlíì wò ó sì ń tanra rẹ ni o. Àwọn kan ń tan ìwọ náà bá tún tanra rẹ. Tó bá jẹ́ wípé nǹkan sọ fún ọ ni wípé ẹ má dá wọn lóhùn, ìránṣẹ́ kan ni, wòlíì lásán ni, wọ́n ń tàn ọ́ ni o. Bí ìwọ náà bá sì tó gbàgbọ́ bẹ́ẹ̀, àbí tó jẹ́ wípé ìgbàgbọ́ rẹ ò dúró, bóyá Kìrìsìtẹ́nì ni ọ́, ò tiẹ̀ mọ̀ bí tó tò sí, ṣé wòlíì ní ká pe Jésù báyìí, àbọ̀mọ Ọlọ́run ni? Ẹ ṣé òun gan tiẹ̀ lọ́lọ́run ni? Àwa mọ̀ yàtọ̀ ọ̀hún. Wọ́n wá ń tì ọ́ síbi, tì ọ́ sọ́hún, òun tanra rẹ ni o. Lónìí o gbọ́dọ̀ ṣe ìpinnu wípé èmi ò ní tanra mi mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó nílò ìgbàgbọ́ láti lè rí n tó yẹ kó o rí o, torí tí gbàgbọ́ rẹ tó o bá rọ̀ mọ́ Jésù, a ò ní lè fi hàn dójú àmì. Àkọ́kọ́, mọ́ tanra rẹ o. Ẹ já lọ ká wo Tọ́másì àti Nàtáníẹ́lì nínú ìwé Jòhánù orí 1, John chapter 1, ká wo láti ẹsẹ̀ 45 sí ẹsẹ̀ 49. Nàtáníẹ́lì kò tanra rẹ o, kì í ṣe ní ẹ̀tàn. Ẹ máa gbọ́ o, torí ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti verse 41. Ẹ jẹ́ á wo bí Áńdérù bí ó ṣe mú Símíọ́nì wá sọ́dọ̀ Jésù. Ó mo ṣe ń sọ wípé ǹjẹ́ ta ni wọ́n fi hàn ọ́? Ṣé wọ́n fi Jésù hàn ọ́? Nígbà tán fi Jésù hàn ọ́, kí náà pe Jésù fún ọ? Ṣé wọ́n fi Jésù hàn ọ́ dójú àmì? Ẹ máa gbọ́ ọ láti ẹsẹ̀ 41 sí ẹsẹ̀ 42. Ó ní òun tètè kọ́ sí rí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 40 kó lè yé yín. Ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tí ó sì tọ̀ Jésù lẹ́yìn ní Áńdérù, arákùnrin Símíọ́nì Pétérù. Ní òun tètè kọ́ rí Símíọ́nì arákùnrin òun fúnra rẹ̀, ó sì wí fún un pé àwa ti rí Mèsáyà, Ìtumọ̀ èyí tí jẹ́ Kristi. Ta ni Mẹ̀sáyà? Olùgbàlà. Ta ni Kristi ọ̀hún? Ń lẹ́ni tá a yàn láti gbà wàhálà. Áńdérù ó fi Jésù wọn Símíọ́nì. Àkọ́kọ́ ẹ̀dìyàn mú. Ẹ jẹ́ kí á wá wo láti bí ẹsẹ̀ 45 ká wò sísàlẹ̀. Fílípì náà rí Nàtàníẹ́lì. Ẹ máa gbọ́, ó ní Fílípì rí Nàtàníẹ́lì, ó wí fún un pé àwa ti rí ẹni tí Mósè nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù. Ẹ wá máa gbọ́, irú Jésù wo ni wọ́n fi hàn ọ́? Ẹ wo irú Jésù tí Fílípì tí ó fi hàn Nàtàníẹ́lì níbí. Nígbà tí Áńdérù tí ó fi Jésù hàn arákùnrin rẹ̀ Símíọ́nì, ó fi hàn gẹ́gẹ́ bí Mẹsáyà àti Kristi náà. Ṣùgbọ́n ẹ máa wo Fílípì ńgbà tí ó fi Nàtàníẹ́lì hàn, ó fi hàn gẹ́gẹ́ bí ọmọ Jósẹ́fù. Abálájọ tí Nàtàníẹ́lì ò fi tètè gbàgbọ́, abálájọ tí ó fi dàbí ẹni wípé Nàtàníẹ́lì bẹ̀rẹ̀ sí ní kúérì Jésù láti mọ̀, abálájọ tó jẹ́ wípé Fílípì fúnra ara rẹ̀, ẹni tí ó ń ṣiṣẹ́ ajíhìnrere níbí tó ń fi Jésù hàn àwọn ènìyàn, abálájọ tí ó fi dàbí ẹni wípé òun gan ò tí ì dá Jésù mọ̀, tó fi ń béèrè lọ́wọ́ Jésù pé fi bàbá náà hàn wá nínú ìwé ìrere Jòhánù orí 14. Ǹjẹ́ ẹ ti ráṣìírí tí ń bẹ láàrin rẹ̀? Fílípì ò ṣàdédé béèrè pé fi bàbá òun hàn wá, ó sì tó fún wa nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 8 tí a kà lẹ́ẹ̀kan. Ìyẹn ò ní wípé ní tí Fílípì mọ̀ nípa Jésù òun ni wípé ọmọ Jósẹ́fù ni. Ṣọmọ Jósẹ́fù náà fi hàn ọ́ àbí Mẹ̀sáyà Kristi náà? Jésù wo náà fi hàn ọ́ gan? Jésù wo ni wọ́n wàásù rẹ̀ fún ọ? Bó o ni wọ́n ṣe sọ pé Jésù ṣe jẹ́ fún ọ? Torí eléyìí ní ṣe o, ó sì ní it has a very long way to go in the journey of your faith. Ó ní ṣe pẹ̀lú ìrìn àjò rẹ nínú ìgbàgbọ́ títí dé ìjọba ọ̀run. Irú Jésù tán fi hàn ọ́, irú Jésù tó gbàgbọ́, in tó mọ̀ nípa Jésù ọ̀hún ó ṣe pàtàkì o. Torí pé Fílípì in tó mọ̀ nípa Jésù mọ́, ìgbàgbọ́ rẹ̀ níbi tó mọ lórí ọ̀rọ̀ Jésù ni wípé ọmọ Jósẹ́fù ni. Ẹ máa gbé jẹ́ nǹkan lẹ́ẹ̀kan sí. Fílípì rí Nàtánẹ́lì, ó sì wí fún un pé àwa rí ẹni tí Mósè nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù. Gbogbo òye àti ìmọ̀ Fílípì nípa Jésù ò kọjá ọmọ Jósẹ́fù lọ. Kò tí ì rí Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Òun ò tí ì mọ̀ pọ̀ ọmọ Ọlọ́run ni Jósẹ́fù ń ṣe, nígbà tó jẹ́ wípé Jòhánù fúnra rẹ̀ tó ń jẹ́rìí rẹ̀ wípé eléyìí gan náà ni. Nígbà tá a dé verse 34, Jòhánù sọ̀rọ̀ ń bí, ó ní èmi sì ti rí i. Jésù wo ni wọ́n fi hàn ọ́? Jésù wo náà pè ọ́ pé kó wá wò, wá wò, wá wò ohun tó olùgbàlà mi ṣe ìyanu? Àwọn pé àwọn wàásù rẹ̀ fún ọ, nígbà tí wọ́n ń kéde rẹ̀ fún ọ tán ni kó wá wò ó, irú Jésù wo ni wọ́n wá fi hàn ọ́? Ǹjẹ́ wọ́n fojúlówó Jésù hàn ọ́? Ǹjẹ́ o ti mọ Jésù ọ̀hún dójú àmì tó lápẹẹrẹ báyìí? Ǹjẹ́ o ti mọ̀ dójú ojú ibi tó lápẹẹrẹ? Ǹjẹ́ o ti mọ̀ dójú àmì? Ǹjẹ́ o ti mọ̀ dé kùnkùndùn? Ǹjẹ́ o mọ̀ pọ́mọ Ọlọ́run ní Jésù? Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ṣé o yé ọ? Ṣé o gbàgbọ́? Torí tó o bá dé kòríta yẹn, bí ìgbà tá a bá lóòótì nígbàgbọ́ ni o. Àyànfẹ́, ní verse 34 ìwé Jòhánù orí 1 ní Jòhánù onítẹ̀bọmi fúnra rẹ̀ ń jẹ́rìí. Ẹ máa gbọ́, ó ní èmi sì ti rí. Oh my God, èmi sì ti rí, èmi sì ń jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Nígbà tí Fílípì tóun wá ń fi Jésù hàn Nàtàníẹ́lì, ó fi hàn gẹ́gẹ́ bí ọmọ Jósẹ́fù. Wàá wò ó, ẹni tí òfin àti wòlíì ti sọ̀rọ̀ nípa rẹ̀, Jésù ti Násárẹ́tì ni, ọmọ Jósẹ́fù, ọmọ arákùnrin wa, ọmọ bùrọ̀dá Jósẹ́fù, ọmọ nkú Jósẹ́fù. Ṣé o mọ bùrọ̀dá Jósẹ́fù lókè odò, ọmọ rẹ̀ tó bí ń jọ sí ẹ? Àwa ti rí i, wàá wò ó, idán ń bẹ lọ́wọ́ rẹ̀ ẹ, wá wo àwọn àyanu tí ń ṣe, ìmọ̀ ńlájú afọ́jú, ń jí òkú dìde. Wá wò ó, àti gbúrò rẹ̀, òkìkí rẹ̀ mọ̀ ti kan ọmọ Jósẹ́fù. Ń tó fi hàn Nàtàníẹ́lì ni. Ṣùgbọ́n Nàtàníẹ́lì kò tanra rẹ̀. Ìwọ tó ń wò mí lọ́wọ́, mi ò fẹ́ kó tanra rẹ̀. Ẹ máa gbọ́ Nàtàníẹ́lì o. Ó ní Nàtàníẹ́lì sì wí fún pé ohun rere kan á lè ti Násárẹ́tì jáde wá? Fílípì wá wí pé wàá wò ó, come and see. N tí Fílípì ṣe máa dáa o. Fílípì máa ń wàásù ìrere o. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù ayé òde òní, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run onísọjí ayé òde òní, wọ́n ń pè àwọn èèyàn ní tòótọ́. Ẹ máa bọ̀ ń bí ìpàdé àdúrà, ẹ wá bá Jésù akiriṣore pàdé, ẹ wá bá Jésù, ó dára. Wọ́n ń pè àwọn èèyàn, wọ́n ń pè wọ́n pé ẹ wá bá Jésù pàdé. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ wípé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò gbé wọn, àwọn gan ò mọ Jésù ọ̀hún dójú àmì tó lápẹẹrẹ, àwọn gan ò máa débi ó yàn máa dé.
Bí ọ̀rọ̀ wọn dàbí Fílípì, ìwọ̀nba tán mọ̀ nípa Jésù náà sọ. Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, torí wípé lójú ọ̀nà wọn, Ọlọ́run padà ràn Fílípì lọ́wọ́. Jésù tìkára rẹ̀ padà fi ara rẹ̀ hàn Fílípì. Ó wá wí fún pé, ṣé nǹkan rí létí Násárẹ́tì jáde wá ni? Fílípì wí fún pé, wá wò ó, wá wò ó, ẹni tí Jòhánù sọ wípé èmi sì ti rí, èmi sì ti ń jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run, ní ẹsẹ̀ 34. Ẹ mọ̀ gbọ́n tí Jésù sọ nípa Nàtáníẹ́lì o. Ní Jésù sì rí Nàtáníẹ́lì, ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Mo ti wà ní ẹsẹ̀ 47 nù o. Ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì ní tòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí. Nàtáníẹ́lì ò tanra rẹ̀ o, kò tanra rẹ̀. Ó ní Jésù sì mọ̀ pé ẹ̀tàn ò sí nínú rẹ̀. Ẹ máa mọ̀ gbọ́ ìdáhùn Nàtáníẹ́lì lẹ́sẹ̀ tó tẹ̀lé ní ẹsẹ̀ 48. Nàtáníẹ́lì wí fún pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Níbo ló ti mọ̀ mí? Ẹ mọ̀ pé kò tanra rẹ̀. Ó béèrè lọ́wọ́ Jésù pé, ah, mama fi iyún gbé mi mọ́ra, mama sọ eléyìí nípa mi, kó má dàbí ẹni wípé Jésù fẹ́ fọgbọ́n, ó fẹ́ fọgbọ́n mú Nàtáníẹ́lì wọlé. Níbo ló ti mọ̀ mí tó sọ wípé ẹ̀tàn ò sínú mi? Tó bá bá wòlíì kan pàdé lónìí, tó sáré sọ fún ọ, tó sáré sọ ìran fún ọ, ṣé kìí ṣe kíákíá ló ti sọ wípé wòlíì ọ̀hún rèé lóde? Ṣùgbọ́n Nàtáníẹ́lì ò rí bẹ́ẹ̀ o. Kò dàbí àwọn tí wòlíì kan lè fi jújú bò lójú. Nàtáníẹ́lì kò tanra rẹ̀, kìí ṣẹlẹ̀ tàn, kìí tẹ̀yàn, kò sì fẹ́ràn tàn. Irú Kìrìsìtẹ́nì tí Jésù ń retí nìyẹn o. Kò tán Fílípì o. Ó wí fún pé, ṣé nǹkan rí létí ní Násárẹ́tì jáde wá ni? Kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n, kò sọ wípé mo ti gbọ́, kó wá sọ wípé kí Fílípì ó máa lọ, kó wá ṣe kó yọṣù tètè sí lẹ́yìn, tàbí kó wá sọ wípé ẹ má má dá lóhùn rárá o. Ẹ̀tàn ò sí nínú rẹ̀. Bó ti rí náà ló wí fún. Ṣé nǹkan rere ti lè Násárẹ́tì jáde wá ni? Nígbà ó sì dọ́dọ̀ Jésù, Jésù commend ẹ̀ wípé nínú ẹni tí ẹ̀tàn kò sí. Ó tún fi ìwà àti ìṣe iná hàn pé wọn kì í ṣẹlẹ̀ tán. Níbo ló ti mọ̀ mí? Ó béèrè lọ́wọ́ Jésù, ó question Jésù, níbo ló ti mọ̀ mí? Jésù dáhùn, ó sì wí fún pé, kí Fílípì tó pè ọ́, nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Nàtánẹ́lì wá dáhùn, ó sì wí fún pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì. Nígbà tí wọ́n bá fi tí Jésù tán bá pè ọ́ pé kó wá rí Jésù, nígbà tó bá wá rí Jésù dójú àmì, tó bá rí Jésù gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe, ló wàá mọ̀. Nàtáníẹ́lì ní ìsìn, nígbà tó wá bá Jésù sọ̀rọ̀, tí Jésù bá sọ̀rọ̀, tó wá mọ Jésù báyìí lójúlówó, ẹ̀mọ́ tó wá mọ Jésù sí o, ó yàtọ̀ sí ìmọ̀ ti Fílípì o. Ìmọ̀ Fílípì bí tó ìwà òun ni wípé Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù. Ṣùgbọ́n ìmọ̀ Nàtánẹ́lì, ẹni tí Fílípì ṣe ẹ̀mú wá ní kíákíá, ìmọ̀ rẹ̀ ti sáré ti ga ju ti Fílípì lọ, torí wípé ó ti tètè dá Jésù mọ̀. Ó wí fún wípé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni Tọ́másì náà ṣe. Tọ́másì náà fìgbà kan jẹ́ aláìgbàgbọ́. Ẹ̀mọ̀ pé aláìgbàgbọ́ ni, kò gbàgbọ́, kò tanra rẹ̀. Tọ́másì ò tanra rẹ̀. Jésù ò fẹ́ kó tanra rẹ̀. Ṣé o ti mọ Ọlọ́run? Torí àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni. Ṣé o ti mọ Jésù? Tó o bá mọ, olórí àrùn ni. Tọ́másì nínú ìwé ìrere Jòhánù orí 11 ní ẹsẹ̀ 20 rẹ̀, nígbà tí Jésù sọ fún ọ wípé Lásárù arákùnrin wa kú, tó sì ń sọ wípé kán lọ bẹ̀, ẹgbọ́n nǹkan tí arákùnrin wa sọ ń bẹ̀, ó ní káwọn lọ, ó ní káwọn náà lọ bá kú. Kò tanra rẹ̀, torí ó mọ̀ pé òun ò ní gbàgbọ́. Ìgbàgbọ́ ibi tí ìgbàgbọ́ rẹ̀ mọ ni ló ṣe mọ́. Ní ẹsẹ̀ 16, ó ní nítorí náà Tọ́másì, ẹni tí a ń pè ní Dídímù, wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ rẹ̀ pé, ẹ jẹ́ kí àwa náà lọ, kí a lè bá kú pẹ̀lú. Nígbà Jésù sọ tó sọ̀rọ̀ ikú Lásárù fún ọ pé káwọn lọ bẹ̀, ẹ̀gbọ́n bí tí òun sọ ní tiẹ̀, ó ní káwọn lọ, káwọn lè lọ bá kú, torí kò ṣe kí ni, kìí tanra rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ní chapter 14 ta kà lẹ́ẹ̀kan, ìwé ìrere Jòhánù 14, ìwé ìrere Jòhánù orí 14, ẹ wo ẹsẹ̀ 5 rẹ̀, ẹ máa gbọ́ Tọ́másì. Tọ́másì wí fún pé, Olúwa, a kò mọ ibi tí ò ń gbé lọ, àwa àti ṣe mọ ọ̀nà náà. Tọ́másì ò tanra rẹ̀. Àyànfẹ́, ṣé ò tanra rẹ̀? Irú Jésù wo ni wọ́n fi hàn ọ́? Irú Jésù wo gan ni wọ́n ṣe lálàyé fún ọ? Ṣé Jésù ọmọ Ọlọ́run ni wọ́n fi hàn ọ́, tàbí Jésù akiriṣoore ni wọ́n kàn bá ọ sọ̀rọ̀ nípa rẹ̀? Ṣé Jésù ti Násárẹ́tì nìkan ni wọ́n fi hàn ọ́? Ṣé Jésù ọmọ Jósẹ́fù nìkan ni wọ́n fi hàn ọ́, àbí Jésù ọmọ Ọlọ́run? Ǹjẹ́ wọ́n ṣàlàyé rẹ̀ débẹ̀ fún ọ? Ó wí pé, Tọ́másì wí fún pé, Olúwa, kò mọ ibi tí òun gbé lọ, àwa àti ṣe mọ ọ̀nà náà. Jésù dá lóhùn lẹ́sẹ̀ 6 wípé, èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹ bá sì tún rántí náà, nígbà Jésù Olùgbàlà tó jíǹde kúrò nínú òkú, Tọ́másì náà ò tanra rẹ̀ o. Wọ́n wí fún pé Olúwa ti jíǹde. Ó ní bí kò ṣe pé èmi bá rí, mi ò lè gbàgbọ́. Bí kò ṣe pé mo bá rí, kò ṣeé ṣe láti gbàgbọ́ o. Jésù náà, gbà Jésù wá farahàn lọ́jọ́ kẹjọ, Jésù farahàn pé wá fọwọ́ kan ìṣó ọwọ́, ìṣẹ́ ẹsẹ̀, wá fọwọ́ kan ìhà mi. Ó ní kí ìwọ kí ó sì gbàgbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ tí Thomas sọ ẹ ní ọjọ́ náà nínú ìwé ìrere Jòhánù? Ẹ jẹ́ á wò kó tó di pé àmú gbogbo ẹ̀ wá sí ìdánudúró. Ìwé ìrere Jòhánù orí 20 yẹn, ó sọ wípé Olúwa mi. Orí 20 ẹsẹ̀ 27: nígbà náà ni ó wí fún Tọ́másì pé, mú ìka rẹ wá níhìn kí o sì wo ọwọ́ mi, sì mú ọwọ́ rẹ wá níhìn kí o sì fi ìhà mi, kí o sì fi sí ìhà mi, kí ìwọ kí o má ṣe aláìgbàgbọ́ mọ́, ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́. Tọ́másì dáhùn, ó sì wí fún un pé, Olúwa mi àti Ọlọ́run mi, my Lord and my God. Nígbà tó bá mọ Jésù lójúlówó tán ló mọ̀ pé Olúwa mi ni àti Ọlọ́run mi ni. Àláfíà ní fọkàn rẹ, àyànfẹ́. Irú Jésù wo náà fi hàn? Torí pé àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni. Bí o bá ṣetán láti fàyè rẹ fún Jésù, fi ọwọ́ rẹ sókà àyà rẹ, sọ pé, Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o. Mo ti gbọ́ wípé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Mo ti gbọ́ pé ìwọ ni Olúwa àti Ọlọ́run mi. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Ọlọ́run mi. Gbá ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mọ́ òtítọ́ àti òdodo, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Bàbá lóhun kóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán, 08030778593 náà ní kí ẹ pè. Títí dọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti mọ pàdé bí Jésù Olúwa ọ̀bà tí ì dé, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Títí dìgbà náà, lèmi bẹ́ẹ̀ lolú akẹ́yẹ sọ wípé ẹ wà lálàáfíà.